Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run jà, àwọn ọ̀rẹ́ ṣètàn, bá wọn jà. Inna kaida ṣètàn kana laifa.
إن كيد الشيطان كان ضعيفا. إن كيد الشيطان كان ضعيفا.
Lákùn mẹ́ka run through one story ká lè mọ ǹjẹ́ ṣètàn ló lágbára jù láyé. Ṣóun nìkan ni a mọ manipulate nǹkan, àbáwọn kan lágbára tí wọ́n lè manipulate ju ṣètàn lọ? Ẹ̀yin ya wa ẹ̀ níbi pẹ̀lú ìtàn tí mo fẹ́ sọ yìí ni. Bàbá ọ̀gá mi ò sí kí wọ́n sọ̀rọ̀ tọ̀ pàtó ti fún láyé ìlú wàhálà. Kọ́ọ̀lá imra'atan li ṣètàn, obìnrin kan wọn ló rí ṣètàn ní wọn bá sọ̀rọ̀. Ó ní atara zalika rajul allazi ya'malu khiyatan.
نعم.
Ó ní atara zalika rajul allazi ya'malu khiyatan. Ó ní ashab ila ash-shaykh wa sa'alahu. Ó lọ lè bá àfà. Ó ní ana shabu saghir. Ó ní yúùtù lọ wàrà gàgà ti kàfíra ọjì mú háì gan la astati'u ma'a nafsi min an-nazar ila awrati nisa. Òun ò lè tó bá ti lóbìnrin bí kò sásùnmọ́ ni fi súùkì lọ́jà àti nílé kámẹ́sà àfà kí lè fẹ́ kí n ṣe fàtàwù ṣe kóòbẹ̀n ṣé wàá fún ní one cup, ó fún ní kọ́ọ̀pù omi.
نعم.
Ó ní mínàlá halib, ó rọ mílìkì síbẹ̀. Ó ní lọ sí ọjà. Ó ní kó wá mú ọ̀rẹ́ rẹ̀ kan dání tó jẹ́ aláwàdà. Ẹ̀pẹ́ tí yẹn bá jẹ́ aláwàdà yẹn, General Muhammadu Buhari, tẹ́ bá rà àwọn tí wọ́n jọ ṣe kékeré níta náà ló ti ṣe Your Excellency o, tó bá dé ilé lè fún gbanú pẹ̀lú ìdùnnú ni o, tó ti jọ rẹ́yìn tó di mọ́ra wọn.
نعم.
Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, ó ní kó wá dání. Ó tó bá ti máa lọ sọ́jà, ọ̀rẹ́ rẹ̀ yìí jẹ́ kó máa jí ẹlẹ́ẹ̀kan náà. Ó gbọ́dọ̀ jẹ́ kí a drop of the milk má jẹ́ kó jábọ́lẹ̀. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ìtàn tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn obìnrin lè ṣu obìnrin kọ́ o, ẹ̀ máa gbọ́ sí ẹ̀ máa lè.
أنكم الله.
Ẹ̀yà wa ẹ̀ ṣe àbẹ́sù ní a'udhu billah.
Àwọn kọ́.
Àlèyé billah, ọlọ́mọdé àrẹ́sù.
آمين.
Irọ́ ni a ti rí kọ́lọ̀ jẹ́ kẹ́ kó fún alágbára táàbì lámọ́lẹ̀.
آمين.
Nínú àpò rẹ̀ sàyídì, owó mẹ́ta yóò sọ owó mẹ́, èṣù ló ń gbé rìn. Sàyídì ní àmì ká má lè ṣù.
وكاتب نعم.
Tó fẹ́ lówó ni.
أنكم الله.
Èṣù ni.
Dírẹ́sì yóò kàn jàbí ara ìyẹn ṣe mánéjì tó bá ti di pé kí máa fẹ́ gbìyànjú fún kó fọ́ nǹkan mọ́ mi lójú. Ìmọ̀ yìí ń ṣe o. Àwa lọ́jẹ̀ sótẹ̀ fún 30 days. A lọ ṣàdúrà fún a fún wọn tú. Kí wọ́n á lọ bẹ́ẹ̀ kí ni ẹ̀ ń lọ. Bàtà máa fi wọ́ọ̀dé dajì ara ẹ̀ ti yá.
Allahu Akbar.
Ìmọ̀ pé tí mo ṣe fún oúnjẹ o, ìsìn gba wọn kọ̀bọ̀. Ó dẹ̀ promise mi lówó 2002, ó promise mi 30 million. Ẹgbẹ́ tó a bá fún 30 million gbà yàrá yóò kí irú business láì ṣe náà. Á dà nǹkan ṣẹlẹ̀, kù sí ó gbà.
Anakum Allah.
Alọ́wọ́ bá ya, bàtà rẹ̀ ya. Kó mọ lọlé nínú ní kí jẹ́ kó 30 days yẹn pé òun dẹ̀ mọ́ travel káàkiri o. Ọ̀kan náà àwọn ẹ tó jẹ́ girlfriend tailor wọn bàtí yẹn rí, ó ní ha ó lálàá yìí, ó ní kí ní ó ló máa rà ó ló máa ra odidi suit kan fún yín o. Ó ní ẹ̀ ó ní mi ìbéèrè odidi suit lọ́wọ́ ẹ̀ o, ó promise mi lówó dé.
Allahu Akbar.
Ó bá ṣẹlẹ̀, ara bá yá, ó lọ bá fún mi lówó. Ìjọ kìíní, ìjọ kejì, ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, tẹ́lọ̀ mi ti ń bínú, ó ti ń bọ̀ yìí, ó ti ń bọ̀ yìí. Àwọn àjọ lọ bẹ̀ wà ní ìnáwó tí a máa yẹ dìde kan rí.
Anakum Allah.
Ẹ jókòó. So àwa lọ, mo á lọ yìí sọ tí mo sọ fún yín kí ni rí, mo á lọ bá Noel, tẹ́lọ̀ mi nìyẹn. Mo ní Noel, mo fẹ́ delete nọ́mbà alágbájá, mi ìfẹ́ wà tempted láti call ẹ̀. Mo á delete nọ́mbà ẹ̀. There was a day tí mo kọjá ní Maryland, mo rí mbẹ àbá kíní kan sọ pé kí n bọ́lẹ̀ kí n kí bí ó tẹ̀lé fún mi ló 30 million owó kékeré àbí owó kékeré ni ayàgbà kí owó ńlá ni. Kíní kan ní kí n bọ́lẹ̀ kí n tiẹ̀ kí n má béèrè owó rẹ̀ bọ̀ kí kíní kan ní mọ̀ lọ rẹ̀ òun kọ́ lọ́lọ́run rẹ̀. Àgbà jágbàjàgbà wọ́n dùn rẹ̀ ayaya ẹ mọ bàbá rẹ̀. Àwọn náà jẹ́ máa láti gbà wá fi bẹ̀rẹ̀ ní dára yìí ₦5,000. Àwọn àbíkò lẹ́yìn o ẹ̀yìn Ìkòròdú.
Akẹ́sìkó náà lè máa bọ̀.
Inú gbẹ̀yìn ló kàn tó mi lọ́rùn dá. Ẹ̀hẹ́ bọ́lá ní àwọn ọmọ ọ̀gá bolo wọ́n ní lágbájá ọlọ́run yọ yín tẹ́ tètè ṣe bá bí ìbéèrè kí ni o. Allahu Akbar.
Allahu Akbar.
Alhaji Abdulateef Fẹ́mi Adébáyọ̀ ní ₦100,000 from his own pocket. Ọlọ́run bá gbàdúrà yín, ọlá nàbí ti jẹ́ Muhammad ọlá àdúrà. Gbogbo wa ta dá sí, àtàní òtí dá sí nítorí Ọlọ́run.
Àmín.
Kẹ́nìkan má bàa mi tó ní kódà no matter how little ẹ dákun jọ jẹ́ kí gbogbo wa ká dá sí. Ó yẹ mú wá wájú ẹ mú wájú. Ká lè ṣàdúrà.
Àwọn mákẹ́tà ti 100,000 wọn.
Àwọn bàbá marketers, Ọlọ́run ọlẹ́ send ₦100,000 yín. Ọlọ́run bá gbàdúrà yín, iṣẹ́ yín ò ní di ìṣẹ́. Ọlá Mustapha Muhammad tọrọ yín bá yàtọ̀ yóò mọ̀ dá sí i. Ẹ dákun, gbogbo wa ni ká dúró, gbogbo alájọ orúkọ Ọlọ́run papọ̀, gbogbo wa pátápátá alájọ orúkọ Ọlọ́run papọ̀, Ọlọ́run sì dá wa lóhùn. Ọlá ní Ramadan táwa yìí, ọlá nàbí ti jẹ́ Muhammad. Alatik Travel and Tours ṣọ́wà bí ah ẹ bọ̀ ẹ bọ̀. Wọn ní mo ní kọ́ kí alájí ilé o ₦5,000. Wọ́n ti ń gbé kóló káàkiri tó kálukú bá fẹ́ fi dá sí, ẹ dákun, ẹjẹ́ á fi dá sí. Wọ́n ní ìyàn lè máa rá wọn bí alára á ṣe àdúrà yẹn sìn gbogbo alájọ wí Allahu la fẹ́ pè. Ohun tá a bá fi pé yẹn ké kọ̀ọ̀kan lòun ni Allah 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 Allahu ẹ jẹ́ àmọ́ wí Allah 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 Allah
Allah, Allah, Bismillah.
Allah Allah.
Allah, Allah, Allah,
Ẹ jẹ́ àjọ wí o.
Gbogbo wa lábẹ́ tá à ń ṣe yìí, gbogbo àtàfẹ́ dá sí Ọlọ́run kó wa lọ́wọ́ ẹ̀. Ọlọ́run mọ́tà bá lùbáríkà sí.
Allah, Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.